Let us learn Yoruba sentences using mo. Mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. I want to eat. Mo fẹ́ jẹun. Number two. Mo fẹ́ rí ẹ. Mo fẹ́ rí ẹ. I want to see you. Mo fẹ́ rí ẹ. Number three. Mo fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀. I want to talk. Mo fẹ́ sọ̀rọ̀. Number four. Mo ti ṣetán. Mo ti ṣetán. I am done or I am ready. Number five. Mò ń sáré. Mò ń sáré. I am running. Number six. Mò ń ṣeré. Mò ń ṣeré. I am playing. Number seven. Mò ń ṣe ètò. Mò ń ṣe ètò. I am planning. Mò ń ṣe ètò. Number eight. Mo ti jẹun tán. Mo ti jẹun tán. I have finished eating. Mo ti jẹun tán. Number nine. Mò ń bá ẹ sọ̀rọ̀. Mò ń bá ẹ sọ̀rọ̀. I am talking to you. Mò ń bá ẹ sọ̀rọ̀. Number 10. Mo ní ọ̀rẹ́ méjì. Mo ní ọ̀rẹ́ méjì. I have two friends. Mo ní ọ̀rẹ́ méjì. Do you need a Yoruba tutor? You can DM me. Also, don't forget to follow me, like, comment, and share this video for more of this Yoruba lesson. God bless you as you do so. Thank you. See you again next time.